Mo fẹ́ sọ̀rọ̀ nípa àṣírí tó rọ̀ mọ́ ìran tí wọ́n rí sí Alhaji Wasiu Pasuma. Mo fẹ́ sọ àṣírí tó rọ̀ mọ́. Àwọn wòlíì méjì ni wọ́n jáde tí wọ́n sọ ìran nípa ẹ̀. Ṣùgbọ́n àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀, nítorí pé ayé ò fi bẹ́ẹ̀ mọ́, kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ló kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì tó sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni àwọn èèyàn rí tí wọ́n dẹ̀ pín tó káàkiri. Kí dẹ̀ ni ìran tó sọ? Ó sọ ìran wípé nínú oṣù tá a wà yìí, kí wọ́n gbàdúrà dáadáa fún arákùnrin yẹn, wípé àwọn rí pé àwọn èèyàn ń bá wọn yọ̀, tí wọ́n ń kọrin, tí wọ́n ń jó, ṣùgbọ́n lójijì wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó dẹ̀ fa ìbànújẹ́, tó wá di wípé ìròyìn yẹn wá bẹ̀rẹ̀ sí ní káàkiri, ìròyìn yẹn bẹ̀rẹ̀ sí ní káàkiri, ìròyìn yẹn bẹ̀rẹ̀ sí ní káàkiri. Mo gbàdúrà fún ẹ̀yin abiyamọ tẹ́lẹ̀ bá wọn ṣàmì, gbogbo tó jọ mọ́ ìròyìn ìbànújẹ́ nínú ayé ìránṣẹ́ yẹn, lórúkọ Jésù, Ọlọ́run kò parẹ́. Nígbà tí èmi gbọ́, tí mo rí, ẹ̀mí Olúwa wá tọ̀ mí wá pé kémi náà wádìí kí n lè gbàdúrà lé ọ̀rọ̀ yìí lórí, torí ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ògo ilẹ̀ Yorùbá òun ni arákùnrin tá à ń sọ yìí. Tá a bá dẹ̀ wọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo ni wọ́n sọnù mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n Olúwa, ògo eléyìí ò gbọdọ̀ tún sọnù mọ́ wa lọ́wọ́. Ìdí nìyẹn tí mo ṣe fi ṣèwádìí tèmi náà. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé ìránṣẹ́ yìí o, pé ẹ káwọ́ dáadáa, wípé òun ti ré ikú kúrò lórí wọn. Olúwa sọ fún mi pé kí n wo ìránṣẹ́ yìí, àwọn àbùdá kan wà lára ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ò fura sí, tí inú òun Olúwa sì máa ń dùn sí. Àkọ́kọ́ bẹ̀, gbogbo ẹni tó bá ti máa ń rúbọ, ẹ má gbàgbé àwa táwa bí lọ́jọ́ Sunday, ìrúbọ la fi ṣe ìwàásù wa níjọ́ Sunday. Gbogbo ẹni tó bá ti máa ń rúbọ láyè yìí, lára àwọn nǹkan tọ́lọ́run máa ń ṣe fún wọn ni láti gbé ikú kúrò lórí wọn. Ẹlẹ́ẹ̀kejì, ìránṣẹ́ ìfẹ́ràn kó máa fa àwọn èèyàn dìde. Àwọn tó bá mọ̀ ń pa ẹ̀ dáadáa, mo ti rí wọn rí lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan báyìí ni mo rí wọn rí. Lọ́jọ́ tí mo dẹ̀ rí wọn rí, Radio Lagos ní Ìkẹjà ni mo ti rí wọn nígbà náà. Ẹ tó bá dẹ̀ wò yóò rí pé ó fẹ́ràn kó máa gbé àwọn èèyàn dìde. Ẹni bá dẹ̀ tún ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀, òun náà wà nínú àwọn tí ààbò Ọlọ́run máa ń dájú lórí wọn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó bá ti ń ṣoore fáwọn èèyàn, tó bá rí pé èèyàn ń jẹ́ aláìní nínú tóun náà ní, tó bá ti ń fi tọrẹ. Olúwa sọ fún mi pé nípa ìdí èyí, arákùnrin tá à ń sọ yìí, Alhaji Wasiu Pasuma, ó jẹ́ ọ̀kan nínú àwọn àyànfẹ́ òun, torí pé nígbà tí mo rí, Olúwa sọ fún mi pé àyànfẹ́ ni o, pé ikú kankan ò ní pa o, ṣùgbọ́n òun jẹ́ kí àwọn tó rí ìran rí kí á lè tètè gbóhùn sókè fún ìránṣẹ́ náà, kí àwọn ibi tó fẹ́ ṣẹlẹ̀ kó lè bá ré kọjá lórí ẹ̀. Ẹnìkan wá béèrè pé kí ló kan ti pásítọ̀? Àwọn kan máa sọ pé àwọn tún ti dé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ológo tí wọ́n kú, lẹ́yìn tí wọ́n kú tán, òun ni a ṣẹ̀ ń gbọ́ wípé wọ́n jíṣẹ́ fẹ́lòmíì, ṣùgbọ́n tí ò gbégbèsè. Mo lọ sí orí òkè kan ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn. Ní orí òkè yẹn náà mo wà tí mo ti ṣe prógráàmù tí mo ti gbàdúrà fún Bùkúnmi Akínlàánú Omijé Ojú Mi. Bẹ́ẹ̀ náà lẹ̀mí Olúwa tún ṣe ní ká gbàdúrà fún Alhaji Wasiu Pasuma ní orí òkè wa ń bì. Mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde, ẹ jẹ́ àjọ gbàdúrà fún un. Tó bá wò pé ṣèbó lórí fújì ni, kí ló kan pásítọ̀ pẹ̀lú lórí fújì? Èmi ó sọ fún ọ pé nǹkan méjì òun ló ṣe pàtàkì jù tí a ṣe gbọ́dọ̀ gbàdúrà fún. Àkọ́kọ́ mẹ́, ènìyàn ẹlẹ́ran ara bíi tèmi ni o. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ sà, yóò ọmọlẹ̀ Yorùbá bíi tèmi ni o. Kò sì ní dá kí Ọlọ́run pè mí kó gbé iṣẹ́ lé mi lọ́wọ́.
Ẹ má gbàgbé, orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ la wà ní Gbẹ̀ǹkú gáràjì Olódó nílùú Ìbàdàn. Gbogbo àwọn ènìyàn tájọ fẹ́ gbàdúrà yìí mọ̀ sí wípé àwọn iye àwọn aláboyún tí wọ́n ti rí ìran ikú sí, tí wọ́n gbé wọn wá sí orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀, tí Ọlọ́run orí òkè sì ré ikú kúrò lórí wọn. Arábìnrin kan wà nínú wọn, wọ́n ní àwọn wòlíì tó ríran sí mélòó ni? Mélòó? Mẹ́ta. Mẹ́ta làwọn wòlíì, torí pé arábìnrin yẹn wà ní oyún gbà náà. Àwọn mẹ́ta ni wọ́n náà ń ríran ikú sí. Ṣùgbọ́n orí òkè tiwa, orí òkè ibi tí Ọlọ́run ti ré ikú dànù ẹ̀, òun lórí òkè yìí. Òun náà mo ṣe fẹ́ kẹ̀yìn abiyamọ kẹ̀já fi gbóhùn àdúrà sókè fún sí Ọlọ́run lórí Alhaji Wasiu Pasuma. Ẹ jẹ́ orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ pé Ọlọ́run orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ lẹ́ẹ̀kan sí. Olúwa, fìránṣẹ́ ilé ọlọ́wọ́. Gbogbo tó jọ mọ́ ìran ibi, gbogbo tó jọ mọ́ àlá ibi, ìwọ tó ń túyàn sílẹ̀ lórí òkè yìí, Olúwa bá wa rẹ̀ dànù lórí ẹ̀. Ó yá, àdúrà. Ọlọ́run ayérayé, àwọn ìránṣẹ́ ilé ọlọ́wọ́, gbogbo ìran ibi, àlá ibi lórí ayé Alhaji Wasiu Pasuma, Olúwa yí dànù, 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 Olúwa yí dànù. Jésù Olúwa wa. Ẹ jẹ́ àgbà ẹyẹ kan yìí sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ti gbọ́ pé wọ́n wòlíì sọ ìran, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bú wòlíì. Ẹ̀yin ò kí ríran tó dáa. Ìdí tá a ṣe máa ń sọ fẹ́yìn náà nìyẹn pé kẹ́ ẹ jẹ́ alágbára nínú Olúwa. Tí wọ́n bá rí ìran tó jẹ́ ire, wọn ò lè sọ́ọ̀tà o, torí wọ́n ti mọ̀ wípé àwọn tó máa ń dènà ire pọ̀ láyé, àwọn tí wọ́n máa ń fetí gbọ́ ire tí ire ò kí ń wá sí ìmúṣẹ pọ̀ láyé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí wọ́n bá ríran ire, ò lè rí kán bọ́ọ̀tà kan lọ pariwo ẹ̀. Ṣùgbọ́n ìdí tí wọ́n fi máa ń pariwo ìran tí ò dáa síta, òun ni kírú àwa tí Ọlọ́run máa ń lò láti bà májẹ̀mú burúkú jẹ́ báyìí ká lè tètè lóhùn sókè. Irú àwa tá a fẹ́ ohun rere ká lè tètè pariwo sókè, òun ló ṣe dàbí pé tán bá ríran. Ṣùgbọ́n ní àwùjọ wa, ẹ ṣe jẹ́ ká fẹ́ ẹni tó sọ ìran lẹ̀, ìyí tí wọ́n sọ, ẹ̀ ṣe jẹ́ àmójútó, kéèyàn má bàa padà kábàámọ̀. Ẹ já gbóhùn àdúrà sókè lẹ́ẹ̀kan sí i. Bó o ṣe ń gbà, ó ti ń gbà fáwọn ọmọ tiẹ̀ náà. Àbí ta ni nínú àwọn ènìyàn tó lè gbàdúrà kọ́mọ ológo tòun fàyè lẹ̀? Kò sí. Bákan náà, ògo ni ìránṣẹ́ yìí náà ní ìdílé wọn, ògo tẹ̀ ní fún ilẹ̀ Yorùbá, ògo àgbáyé sì ni ìránṣẹ́ yìí. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, ògo Aláàjì Wàsíù Àlàbí Pàsúmà, Olúwa má jọ̀wọ́ kún lójijì. A fẹ́ kí ògo ìkó gbogbo tó. Olúwa má jẹ́ kó wọ̀kùn lójijì. Ó yá, àdúrà. Ọlọ́run àti Aláàjì Wàsíù Àlàbí Pàsúmà lọ́wọ́. Ògo rẹ̀, Olúwa má jẹ́ ó wọ̀kùn lójijì. Olúwa má jẹ́ kí ògo náà wọ̀kùn lójijì. Olúwa tẹ̀lé àwòrán. Jésù Olúwa wa. Wọ́n náà gba ẹyẹ kan yìí fúnra rẹ̀. Wàá korúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Olúwa, lásìkò tí àdúrà mi bá ń gbà, Olúwa má jẹ́ kí wọ́n fi ikú òjijì dá ẹ̀mí mi légbodò. Àsìkò tí bá ń jèrè àdúrà,